Kó jẹ́ kí n gbó, ẹ má jẹ́ kó jẹ́ kí n gbó mọ́mì.
Ẹ sọ pé mi ìyàwó tí màá dáná ní kọ́kọ́ gbogbo ẹ̀.
Ṣètìrì wọ́n ti ń pera wọn yàwó báyìí o, mọ́mì.
Ọmọ mi nìyẹn náà láti lè má dá lóhùn. Ó kàn ń ṣojú gbére, ó kàn ń ṣojú gbére, ó ń tọ́jà, ó mọ̀ kó máa tọ́jà yẹn, ó mọ̀ ọjà yẹn tọ́.
Wọ́n mọ̀dé àtọ̀gàn ẹni tá a mú wọn sọ́wọ́ lánàá.
Ẹ ó mọ̀ ọjà tọ́.
Ìjẹta ni ọmọ mi sọ́wọ́ ìjẹta.
Ẹ ṣe gan wa.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma, ẹ ṣe gan mọ́mì.
Ẹ máa gbé tèmi.
Yes ma.
Aláàjì, pẹ̀lẹ́ ojàre. Kò ṣe o, mò ń gbádùn ẹ lórí Facebook pàápàá.
Yes, ma. Yes, ma.
Mò ń gbádùn ẹ lórí Facebook náà.
Yes, ma. Ẹ ṣé, mọ́mì.
Ọlọ́run tó bá wa ṣe. Aláàjì, ó yẹ ká sọ̀rọ̀ tiwa torí nǹkan tí mo ní kẹ́ ṣe, mi mọ̀ bóyá ẹ ti ṣe o. Ẹ ṣe o.
Màá pè yín lórí ẹ̀ mà.
Torí bẹ́ẹ̀ ṣe máa ń lẹ̀ máa pè mí nìyẹn tí mo fẹ́ béèrè àwọn nǹkan kan pàápàá.
Màá pè yín. Màá pè yín, mọ́mì. Mọ́mì, ẹ wo orí ọmọ yín kún fúnṣẹ́ ní ìbọ̀ lẹ́ni eléni máa pè yín.
Ok dẹ̀ ok.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Màmá retí.
Yes, Ó dàbọ̀.
Ok jàre. Ó dàbọ̀.
Yes.
Grandma, ẹ bá mi kí grandma o, yọ̀ọ̀kì. Ẹ bá mi kí dáadáa o.
Yèyé òkè. Yes ma, wọ́n á gbọ́ wọn.
Ok. Àti ìyá ẹlẹ́kìtì. Ó tójọ́ mẹ́ta àgbóhùn mọ́ mi lọ.
Yes ma.
Ṣé àbí èmi ni mi ò wà lórí kinní ni?
Òótọ́ ni o.
Òótọ́ ni.
Ó tójọ́ mẹ́ta. Àwọn sẹ́kítírì wa, àgbóhùn wọn lẹ́nujọ́ mẹ́ta.
A máa
Ok, ẹ bá mi kí wọn ṣá.
Yes ma. Yes ma.
Ok.
All right.
Ẹ bá mi kí gbógun mi o.
Yes ma.
Yes, ma.
Yes ma.
Ok.
Ẹ ṣé gan ma.
Ok, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ máa bí tó lọ.
Ó kún fún òye. Quadri Hamzat látọkùn nìkan èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ayé kò tọ́.
Ayé kò tọ́ wa.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Yes sir.
Àwa nìyẹn o. Mo kí gbogbo ilé o. Mo kí Alhaji, mo kí DJ Babji, ayé bọ̀bọ̀ àti Àdùfẹ́, mo kí everybody. Mo dẹ̀ kí gbogbo ẹbí lápapọ̀
À ń gbọ́ yín, bàbá.
Yes, sir.
látòrí ẹ̀gbọ́n wa Benjamin àti Ibro Malaika, ẹ̀gbọ́n Abdullahi, Yèyé Mòfin, Ìyálóde, Ìyá Èkìtì.
Yes, sir. Gbogbo lẹ́yìn yín, sir.
Bá a ṣe ń sọ̀rọ̀ náà ni mọ́mí lọ ń pè lọ́wọ́ báyìí báyìí.
Ah, Mrs. Abraham lọ ti wọlé o.
Wọ́n ń pè lọ́wọ́. À ń gbọ́ yín, ayé kò tọ́.
Ṣé kí n jábọ́ fún wọn kọ́ sọ̀rọ̀?
Ẹ jẹ́ ẹ dà, ẹ sáré bọ́ no.
Irọ́, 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 irọ́.
Ok. Ok.
Ààyè wà.
Àyè wà, àyè wà, ó dà.
Ayé kò tọ́, ẹ farabalẹ̀ sọ̀rọ̀ yín. Mọ́mì gangan Mrs. Abraham lọ, wọn gé òkanjú, wọ́n ń dúró dè yín.
Bẹ́ẹ̀ ni.
Adẹ kí Akí Chief Mrs.
Ok, kò sí wàhálà.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi náà káàbọ̀.
Bẹ́ẹ̀ ni, Yèyé Mòfin.
Radio
Ẹ jẹ́ Ẹ bá sọ yányán yẹn lẹ́ẹ̀kan sí.
Yányán. Yányán.
Èmi mo yọ yín, ẹ̀ bá jẹ fáìlì lẹ́nu.
Àwọn ìyá wa a gbọ́dọ̀ rí wọn fín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ o.
Yes sir.
Ok. Mo dẹ̀ kí ẹnjíníà ọlọ́wọ́ bọ́tì, mo kí wọn, àwọn ọ̀gá wa ni.
Ọlọ́wọ́ bọ́tìnì. Bẹ́ẹ̀ ni.
Yeah. Mo dẹ̀ kí àwọn gbákejì mi náà lẹ́kọ̀ọ́ mi báyìí. Gbó ẹ jagun. Mo kí àwọn náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ àná ó dùn mí pé àráyè.
Ó tọ́ ni.
Àwọn point tẹ jù lánàá yẹn, ah, ara mi kàn ṣe pé kí n akẹ́tì ẹ̀ ní ká pè wọlé bọ̀, ó ṣe mí lánàá pé àráyè pè wọlé.
Àti Ẹ̀yin tó ṣẹlẹ̀ ní pé àwa náà ti rò bóyá a máa ráyè ṣètò kejì, àmọ́ network yẹn bad, network yẹn bad, network yẹn bad. Tó fà á nìyẹn.
Mo ṣe follow up all through títí bí 9 o'clock ní Nigerian time. Mo rí i pé orin náà la kàn ń gbọ́, so mo wá wò pé nǹkan kan á ṣe tẹ́tẹ́ pé ẹ fi come up, ẹ kò sí wàhálà, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Network yẹn bad lánàá. Ẹ lè kó gbogbo ẹ̀ pọ̀, àyè wà, ẹ lè kó gbogbo ẹ̀ pọ̀.
Hello.
Hello sir, mo ní ẹ lè kó gbogbo ẹ̀ pọ̀.
Mo máa kó pọ̀ náà ní bọ̀, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìtẹ́ gbé wálé nìyí Ṣe rí ojú tó mi fi wo case Mercy Aigbe, àwọn tí wọ́n ní kí ọkọ Mercy Aigbe lọ ṣe DNA, èmi ò rí wọn bá wí, nítorí pé Mercy Aigbe náà wà láyé nígbà tí wọ́n ń drag Wùnmí kó lọ ṣe DNA.
Bẹ́ẹ̀ ni, presently, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ṣe rere, ara kì ó wà yá òbí. Ṣèbí òun náà ò dá sí, bó òun ò dá sí, kò kàn mí.
Bẹ́ẹ̀ni.
So ìlú tiẹ̀ náà ló ti ń dùn yìí, kóun náà máa jó sí.
Bẹ́ẹ̀ni.
Tára ẹ̀ bá mọ́, fine, kó lọ ṣe. Tára ẹ̀ bá dẹ̀ mọ́, tó bá lọ ṣe náà, ìbẹ̀rẹ̀ láti máa mọ result. Gbogbo wọn, they are all birds with the same feather. So nípa tiẹ̀ yẹn, èmi ò rí gẹ́gẹ́ bíi pé bóyá Nǹkan táwọn people yẹn ṣe lóòótọ́, àwọn yẹn náà àwọn ṣe ikúre olórí burúkú peku èèyàn ta lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
But tí ẹ yẹn, inú mi á dùn kọ́ lè kọ́ drag òun náà tó di extreme end, káà náà mọ kúlẹ̀kúlẹ̀ ìgbésí ayé tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
So yẹ́rí Mohbad yìí, every angle lọ́rọ̀ ẹ̀ ń gbà jáde.
Bẹ́ẹ̀ni.
Every angle ló fẹ́ fi dá sẹ̀ríà fún gbogbo àwọn amòòkùnṣìkà Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
All angles ni. So ìyẹn tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé wàá rí ọ̀rọ̀ Wùnmí bó ṣe wà yẹn, either we get justice or we didn't get justice. Wùnmí ò ní lọ, kò ní ever nísinmi. Tá bá rí justice, ó lọ sẹ́wọ̀n. Bọ́tú dàrú tá a rí justice, Wùnmí máa san owó títí tó máa fi kàgbẹ̀yà ayé ẹ̀. Tó ṣe láwọn tí wọ́n ń back ẹ̀ up.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá dé.
Bàbá.
Tí wọ́n ń back Wùnmí up, wọ́n ṣí ṣàpù sí Wùnmí lára ni o. Investment náà fi Wùnmí ṣe.
Lọ́n fi ń ṣe.
Tí wọ́n bá bá Wùnmí drag, yes, tí wọ́n bá bá Wùnmí drag case yìí tá a fi rójú tù, tí wọ́n pajú case yìí dé, Wùnmí máa sanwó ọmọ gọ̀ tá a fi jáde láyé ni, because wọ́n á máa sọ fún wípé a ti ṣiṣẹ́ fún ẹ o.
Ẹ̀kọ́ ìgbàgbé. Bẹ́ẹ̀ni.
Ẹni tó máa base Wùnmí lé, tó máa base Wùnmí lórí weekly pay, ó wà nù wọn. Tó máa base Wùnmí lórí monthly pay, ó wà nù wọn, tí ó dẹ̀ ń ṣe thousand, millions of naira la máa béèrè lọ́wọ́ ẹ̀.
Monthly pay. A tún máa gba nǹkan ọdún.
Ó fẹ́ ká ṣáná sí loud.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa sọ fún, ṣé o fẹ́ ká ṣáná sí loud? Àwa la mọ àti dé onílọ́gbọ́n ẹ o, àwọn la máa ti lọ ẹ o. Tó bá fẹ́ ká fọ́gbà yẹn gan. Bóyá iye báyìí lówó mi lọ́sẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀, ó máa owó tí ẹ̀ ṣiṣẹ́ kún ìgbà olówó nìtàn.
Bẹ́ẹ̀ni.
So ìtẹ́ mi ò bẹ́, tó bá wùn kó sọ̀rọ̀, tó bá wùn kó má sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, inú wàhálà tó kó sí kò lè bọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò lè ever ever bọ́ ń bẹ̀. Now ká tún wá lọ sórí tàwọn tó ń darí Nàìjíríà. Ẹ sọ point kan lánàá pé káwo gbogbo àwọn tó ti darí Nàìjíríà, be it governors, be it ministers, be it commissioners, be it senators, ọmọ wọn mélòó la rí tó ti gbé nǹkan rẹ̀ ṣe? Ẹ lè rí, ẹ lè rí. Àwọn náà wọ́n ń sun ẹkún lábẹ́lẹ̀, ṣùgbọ́n owó tó ń kó jẹ lọ́ fi ń cover shit wọn tí a mọ̀ pé àwọn náà ń sun ẹkún lábẹ́lẹ̀. Ok, ẹ wúrẹ́ Ajímọ̀bí kó tó ti bá Ajímọ̀bí kú, ṣèbọ́n mọ Ajímọ̀bí obìnrin, ṣèbí iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe láàbùrọ̀, ṣèbí ọkùnrin kú mọ́ lórí ńgbà yẹn. Ọkùnrin kú mọ́ lórí náà bọ́, nítorí pé orúkọ tó ní Nàìjíríà àti owó tó ní lọ́ fi, àti pé Nàìjíríà, àwọn Nàìjíríà TV station, radio station, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí wọ́n bá ti jẹ́ dòdò, ẹnu wọn ò lè sọ dodo. Wọn ò lè wọn nǹkan tí wọ́n bá fẹ́ kí wọ́n sọ ni wọ́n máa ń sọ. Èyí tó jẹ́ òótọ́ ọnú tó yẹ kí wọ́n sọ kí gbogbo wa gbọ́, wọn ò ní sọ. So òun náà fi dá ẹ ọ̀rọ̀ ọmọ Ajímọ̀bí gbà náà fi dá ẹ dáhùn. Now ẹ wá wo àwọn bí mo sọ, mi ò ń gbọ́ Nàìjíríà news because kò ní mí létí mi. Wọ́n sọ news láàárọ̀ yìí nísìsiyìí pé ìjọba Tinubu yìí, wọ́n ti eradicate nǹkan tó ń jẹ́ Boko Haram. Láàárín èmi àti yín, láàárín èmi àti yín, News yẹn ṣó jẹ́ ní o?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò jẹ́ ní rárá.
Ṣé news yẹn jẹ́ ní o?
Kò jẹ́ ní o.
Ní last week ni àwọn bandits lọ́sì lọ bomb camp táwọn army wà o, tí wọ́n blow gbogbo wọn mọ́bẹ̀ o. Ṣé àti ọ̀run làwọn yẹn ti wá? Àdínà Boko Haram. So ẹ lè má máa gbé kíní wá fún wa, bá ṣe gbé wá fún yín, ẹ ti wá sọ wá di àrùn ìdí pé nǹkan tó bá gbé fún náà lọ́ máa gbà. Ìlú tó ti para wa nìyẹn. So ẹ lè gbé pọ́nmọ́ wọn ṣe rere torí pé owó ẹ̀jẹ̀ tó ń kó náà làwọn wọn ń ná. So ọmọ wọn ò ṣiṣẹ́. Èyí tó lọ school ọmọ wọn, ẹ lọ wo result ẹ̀. Kò ṣeé gbé lọ pé ọmọ mi rè, result ẹ̀ rè. Ṣé bàbá gan kàwé ni? Ṣèbí nígbà tó dórí ipò náà lọ ń ṣe course 2 months, 3 months labroad tani ibẹ̀ làwọn ti school. Gbogbo àṣírí wọn la mọ̀ náà. Àtẹ̀bọ́dẹ̀ lọ wo sàkóso gbogbo ọtọ́ tí wọ́n wá da Nàìjíríà rú yìí, àtẹ̀rọ̀fọ̀ dìde ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n dórí èyí, nígbà tí wọ́n ní opportunity tán, lápá wọn wà lókè.
Chairman àdúgbò wa ń bá, chairman òjòkó àdúgbò wa ń bá yìí, nígbà táwọn àmọ̀ kó tó di chairman, ṣèbí iṣẹ́ ọ̀kadà ló ń ṣe, ọ̀kadà tó fi ń kérò ló ń ṣe. Ṣó mọ̀ pé Ọlọ́run máa gbà torí ẹ̀? Ọlọ́run gbà mí tó bá fún ẹlòmíràn ní jọ́sìn ipò kékeré, wọ́n wá sọ̀rọ̀ àwọn dọ́lọ́run. Nígbà tó ń gbọ́ ọ̀kadà gbà tó bá sọ fún pé ó sì máa dípò tó yẹ pé gbogbo ọmọ ẹ̀wà kó wọ́n kó Nàìjíríà o, á sọ fún ẹni yẹn pé kó tún fàyè dá. Ṣùgbọ́n ẹ wọlé ní gbogbo ọmọ tó ní, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó ní, kò sí ọ̀kan Nàìjíríà nù wọn. Tó wà ní Canada wà ń bẹ̀, tó wà lọ́sùn wà ń bẹ̀ nínú àwọn ọmọ ẹ̀. So bọ́n ṣe ń kọ́ ọmọ kó Nàìjíríà nìyẹn, torí pé nǹkan tó wà lọ́wọ́ ọmọ wọn ní certificate kò ṣeé fi yangàn. School tó rán wọn lọ, òṣì náà ló ń ṣe, àwọn ló ń join cult, àwọn ló ń join gay, àwọn ló ń introduce, àwọn ló ń finance gbogbo nǹkan burúkú yìí, egbògi olóró àwọn ló ń gbé. So kí ló fẹ́ tender pé nǹkan báyìí la ní as quality ta ní rè? Kò sí. Bí ṣe pé ó bàbá wọn tí bàbá wọn ti kó káwọn náà jókòó tẹ̀. Ẹ jẹ́ kí irú àwọn bàbá ẹ jẹ́ kó kú. Ẹ̀rí pé ọmọ yẹn ẹ lè gborúkọ wọn mọ́. Ẹ wọ́n bí Abíọ́lá ṣe lówó tó, ṣó yẹ kí legacy Abíọ́lá, ṣó yẹ kó parun bẹ́ẹ̀ yẹn? Kí lẹ gbọ́n pa Abíọ́lá mọ́ lẹ́nu ìsìn?
Kò tí yẹ kó parun rárá. Ó yẹ ká lọ́mọ wọn tó ṣì wà ní politics.
Now, Ajímọ̀bí ó kú, àwọn ọmọ tó ní tó bílẹ̀, ìyàwó ẹ̀ tó, kí lẹ gbọ́n pa Ajímọ̀bí mọ́? Akálà kú, kí lẹ gbọ́n pa Akálà mọ́? So bí ogun wọn ṣe máa, bí nílé ìjọ ṣe máa ń lọ nìyẹn. Ọlọ́run mọ ibi tó ti ń dá sẹ̀ríà fún wọn. So ọ̀rọ̀ wọn yẹn, ẹ ká fi lọ́lọ́run lọ́wọ́. Ẹni tí yóò lè mú ni Ọlọ́run là ń fi lé lọ́wọ́, àwọn nu Ọlọ́run nu. So but back to ọ̀rọ̀ Mohbad, ṣẹ́rí either wọn fún wa ní justice o, either wọn fún wa ní justice o, ṣẹ́rí gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad yìí, most especially Wùnmí, Wùnmí ò lè ever ever nísinmi. Tó bá rí justice fún, ó lọ ẹ̀wọ̀n. Bí wọ́n rí justice fún, ó máa sanwó ọmọ gọ̀ tẹ́lẹ̀ fi bọ́ lára ẹ̀. Tí Wùnmí nìyẹn. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ni ẹ̀yẹ́ kí n fètò lẹ́ẹ̀kan wọn alárùbáríkà tó pè wọlé.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, adúpẹ́ sir, ẹ ṣé, adúpẹ́ sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
Hello ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Ẹ̀wọ̀n lẹ ṣe.
Àwa nìyẹn, adúpẹ́ mà o.
Àwọn àti àti.
Yes ma, àwa ni.
Àwa o.
Everybody wà ma.
Yes ma.
Mo ń gbọ́ ìgbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀, mo wá gbọ́ tọ́ni mo yèyé mo fi ẹbí ti yẹ́nyẹ́ aláàjì ti yẹ́nyẹ́ tó bẹ̀rẹ̀ rí kú bíbá. Mo wá sẹ̀dẹ̀ rí.
Yányán ni.
Bẹ́ẹ̀ ni, ká tuntun fi ẹ ṣe gan mọ́.
Ẹ ṣe ṣe wọn tó ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ pé ètò.
Ẹ ọ̀rọ̀ Wùnmí, àwọn supporter Wùnmí là ń sọ, tí wọ́n sọ tó jẹ́ pé àwọn ò wọ́n dúró nídúró wípé Wùnmí ò ní ṣe DNA, àmọ́ àwọn lọ́wọ́ advice ọkọ Mercy Aigbe wípé kó lọ ṣe DNA, pé ó wà very very necessary. So ọ̀rọ̀ yẹn là ń gbé yẹ̀wò.
Ẹ ti rí pé ibẹ̀ rẹ̀ ti mọ̀ gbọ́n mental trouble. Wùmí tó jẹ́ pé láti bẹ̀rẹ̀, Mohbad kan tó tẹ̀ ló mọ̀ pé kò ń ṣọmọ òun. Nítorí ìfẹ́ tí Mohbad, ó dákẹ́, ó keep àwọn méjèèjì sínú lẹ́ńbẹ̀. Ìyá Mohbad gan sọ kò ń ṣọmọ òun. Everybody doubt pé kò ń ṣe ọmọ ẹ̀. Not even doubting, we all know pé kò ń ṣe ọmọ ẹ̀. Wọn ò sọ sí yẹn rárá, wọ́n wá ń sọ fún ọkọ Mercy Aigbe. Ẹ̀rí káwọn yẹn wọ́n mọ ọ̀yàn advice, àwọn Citizen Advice Bureau aláwọn kan tá máa ń pè bẹ́ẹ̀ ní ìlú wa bíbá.
Wọ́n kú advice náà, àwọn advisers wọ́n á ní kí ọkọ Mercy Aigbe lọ ṣe kìnìún. Wùmí tó yẹ kó sọ fún pé wọ́n àwọn ò sọ fún rárá because owó kéékèèké tó ń gbà. Nígbà bá tó bá fún wa ní justice fún Mohbad sí, tá a bá sin ọmọ yẹn dáadáa, àwa wo ibi tó ti máa ró tó máa fi jẹun ọ̀hún. Jókòó lọ ṣe sọ ìsọkúsọ. Àwọn a lot of them lójú Wùmí lọ náà sọ tòótọ́ ọ̀rọ̀ fún un. Ká tiẹ̀ máa wá sọ pé òkè Wùmí jẹ́ ọmọdé tó mọ̀ tó gbọ́n, ká máa tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé Wùmí ò gbọ́n. Àwọn àgbàlagbà tó ń wà lẹ́yìn Ìyábọ̀ Òjó, ọmọ 40 something years tó máa 50, pẹ̀lú tó dẹ̀ ti bímọ, ó ní ọmọbìnrin lọ́mọkùnrin, ó wà lẹ́yìn pé ẹ ó nígbà tí court bá sọ pé ó jẹ̀bi kóhun tó ó jẹ́, ó rí clearly báyìí, ó rí everything, ó wà clearly. Ó dẹ̀ wà lẹ́yìn gbàgbàgbà, ó dẹ̀ bímọ títí ẹ ọmọ ẹ obìnrin tó lọ fẹ́ wọn ní Tanzania, ó fẹ́ kí nǹkan dà fún, ó fẹ́ kí soríire, ó fẹ́ kí nǹkan lọ déédéé fún gbogbo àwọn ọmọ ẹ. O ò dẹ̀ sòótọ́ fọmọ lọ́mọ, ó wà lẹ́yìn ẹ̀ torí owó tó rẹ jẹ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run adájọ́ fún yẹn náà. Àwọn yòókù náà tó dàgbà tó dánú tó lè sọ tòótọ́ fún gbogbo wọn, làṣírí gbogbo wọn máa tú, gbogbo wọn lójú máa tì pátápátá.
Lágbára Ọlọ́run.
Torí ní agbára Ọlọ́run, àwa máa gba justice fún Mohbad no matter what. A máa gba justice yẹn, ojú dẹ̀ máa wá tì wọ́n. DNA là ń retí kó jáde. Wùnmí ẹ̀ kí lórúkọ ẹ̀, Kàrímọ́ ń dúró dè wọ́n, ó lóun dúró dè wọ́n kán DNA jáde, kán wá sọ pé positive, àbí kí ìyá Mohbad lọ́mọ òun. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Kàrímọ́ gan ó mọ wọ̀zọ́, ó mọ̀ wípé ọmọ yẹn gan òṣọmọ Mohbad. Kò fẹ́ sọ clearly síta straight away bẹ́ẹ̀ ni pé ọmọ yẹn òṣọmọ Mohbad ni. So ó lóun dúró dè wọ́n kí ìyá Mohbad sọ pẹ́rẹ́ pé ọmọ Mohbad ni, àbí kí kìnìún náà sọ pé positive ni. Ibi tí máa mọ̀ pé everybody tiẹ̀ ló ń dúró dè yẹn náà, everybody ló ń dúró dè. So nǹkan tó fẹ́ ṣe sí láti mọ̀ wọ́n lè ní inconclusive tó lè yẹn náà. Sọ̀rọ̀ pé autopsy àti gbogbo ẹ̀, wọ́n ní inconclusive.
Bẹ́ẹ̀ ni o.
Náà lè ní
DNA náà inconclusive o.
Inconclusive. DNA tó jẹ́ pé within àkóso àṣẹ DNA ní ìbáyìí náà, àṣẹ DNA ní ìbáyìí, a ní láti gbé lọ sí kinní kankan. Wọ́n máa wọ́n send kinní ní kí wọ́n ṣe ń pè é, wọ́n máa send stick bíi méjì kan, wọ́n máa fi kó ẹnu ọmọ, wọ́n máa fi kan kó ẹnu ọmọ, wọ́n máa fi kan kó ẹnu bàbá. Àti ẹ̀gbọ́n pé Mohbad ti kú, but still wọ́n ní way tán fi ń ṣe. And then they put àmà àtẹ̀sí sínú envelope, a dẹ̀ send ẹ̀ padà, a send ẹ̀ ní àtúndọ̀gbà tó ń ṣe. Nígbà tó máa fi pé rí 48 hours, wọ́n kàn send the result lórí email fún wa ni pé 99.9999. Ìyẹn lè máa sọ pé ọmọ yẹn, bàbá yẹn ló ní. But àwọn eléyìí sì ìṣẹ̀lẹ̀, wọ́n lè tún ní inconclusive tó ní, wọ́n lè nítorí Mohbad ti ṣe kinní kan, ó ti wà nínú yìnyín for 99 years kan, wá wá irọ́ kún pàṣà rẹ̀, wá wá irọ́ kún pàṣà gbogbo Ọlọ́run ní gbogbo ẹ̀ àdúró, gbogbo àlùgọ̀ àwọn wọn. Lágbára Ọlọ́run, justice will be served by the grace of God.
Àmín.
So justice for Mohbad, justice for all.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan.
Máa bẹ́ẹ̀ tó lọ.
Yes ma, ẹ ṣé àdúpẹ́ ma, ẹ ṣé àdúpẹ́ ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello ma. À ń gbọ́ yín mà, ẹ mà káàsán mà.
Ẹ káàsán, ẹkújọ mẹ́ta, mú kálájí o.
Àwa nìyẹn mà.
Ẹ má bínú o, gbogbo ara ni mo fi wà ní orí ètò pẹ̀lú yín, but mo ní cold ni.
Àbájọ mà.
Mo dẹ̀ gbogbo bẹ ṣe ń ṣe àlàyé lánàá ni mo ń gbọ́ gbogbo ẹ̀.
Àbájọ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán ti sọ̀rọ̀ àtàwọn tán tún ṣe máa sọ o. Aláàjì, ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àlàáfíà ni mo wà o.
Àdúpẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣe mọ̀ pé weather wa ti ń change ń bíbá.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó fà á nìyẹn.
Great grandma náà tún ẹ̀ tún béèrè yín. Bẹ́ẹ̀ni, wọ́n béèrè yín.
Mo gbọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n á gbọ́ mọ́.
Níṣẹ́ ni mo kú sẹ́rìn. Ẹ ṣé, wọ́n á pẹ́ fún wa o. Àgbà ò ní tán lórílẹ̀ o.
Yes, ma. Àmín o.
Wọn ò ní mọ bójì kankan nù wa o.
Àmín o.
Agbára Ọlọ́run.
Àmín o. Àmín ma.
Àtàwọn tó tara wọn jáde àti gbogbo àwa tájọ jẹ́ ẹbí
Àmín.
Àmín.
nípasẹ̀ QH Radio, agbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan ni. Mo káyé bọ̀bọ̀, mo kádùfẹ́ o.
Ẹ ṣé ma.
Kí gbogbo yín o.
Yes, ma.
Yes ma.
Ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe o, kò ní rẹ̀yìn o, kò ní sú yín o.
Àwa ni. Àmín ma. Àmín ma.
Àá nífẹ̀ẹ́ ru aṣàrù o. Agbára Ọlọ́run.
Àmín o.
Ẹ ṣé.
Àmín o. Yes ma.
So gbogbo ètò tẹ́ẹ̀dẹ̀ tó sọ lánàá náà mo gbọ́ ti Kàrímọ́ láti for the past 2 days bẹ́ẹ̀ ṣe ń sọ gbogbo nǹkan tí Kàrímọ́ wa ń sọ ni mo gbọ́. Ṣé mo Jídé Babs?
Yes ma.
Ìgbà tẹ́ gbé wá láti bí ìgbà kan náà tá ti ń discuss ẹ̀, kò sí bá ṣe máa sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ justice tá à ní mẹ́nubà Kàrímọ́ àbí Prime Boy.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá dẹ̀ rí nígbà kan, mo sọ pé even though àti ní kò lọ bá legal team, a dẹ̀ sọ pé mo ní tó bá yẹ pé strategy tó lò nìyẹn, rọ̀ ká fi sílẹ̀, máa sọ tiẹ̀ lọ. But a mọ̀ pé nínú irọ́, òótọ́ máa jáde.
Bẹ́ẹ̀ni ma.
Òótọ́ dẹ̀ ń farahàn. Gbogbo ohun tó dẹ̀ ń sọ kì í ṣe pé bóyá ó bá wa lójijì àbí pé àti ẹ̀ mọ̀, but tó kàn ń jẹ́ pé is a testimonial. Testimony ló jẹ́, so òun jẹ́ testimonial sí gbogbo nǹkan tí gbogbo wa náà ti ń sọ tó dẹ̀ ń farahàn. Ìyẹn ní ti Kàrímọ́. Gbogbo àwọn tó dẹ̀ ń dìde ogun sí, kò sẹ́ni tó bọ́ lọ́hùn wọ̀jẹ̀ ìjàkadì tó borí Ọlọ́run. Ìgbà tí Kàrímọ́ ti mọ òtítọ́, tó ti mọ òdodo, òdodo máa sọ di òmìnira. The only thing tèmi kàn máa rọ̀ ni pé bí mo ṣe ń sọ, kó ṣe pẹ̀lẹ́, ó ní temperament. Àwọn tí wọ́n dẹ̀ ń ba fà á yìí tán jẹ́ anti-justice, nǹkan táwọn máa capitalize lé lórí nìyẹn. Ṣe understand? Tóun bá máa gbé ọ̀rọ̀ kalẹ̀, kó máa béèrè fún wisdom láti fi gbé àwọn ọ̀rọ̀ tó máa gbé kalẹ̀, because okun hóru kéèyàn wà rúru. Lẹ́yìn justice, gbogbo wa à ní fọmọ wa di.
Àmín o.
À ní ṣàárẹ̀.
Àmín.
À ní dèrò léwòsàn. Ohun tí mo fi ń sọ bẹ́ẹ̀ fún Kàrímọ́ ni wípé níbi tá a wà yìí, there is a lot of things that is going on. Àwa pẹ̀lú Ọlọ́run dẹ̀ ni. Ṣẹ́rí Nàìjíríà, ẹbí lè sáré wá yín wá, wọ́n fẹ́ yín dénú, wọ́n fẹ́ yín dénú, ẹ lè rí yàn, but níbí báyìí, àwa àti Ọlọ́run ni pẹ̀lú ìjọba. So Kàrímọ́ should think wisely, kó má jẹ́ kí àwọn people yìí kan provocate ẹ̀ or kan provoke ẹ̀ débi pé ó máa máa tell lórí health ẹ̀. That is very important. Ṣó ti yé yín? So àní ṣe justice tán ká tún máa bọ́ ara wa kiri. Lágbára Ọlọ́run, nǹkan kò ní ṣe nìkankan wa.
Àmín mà.
Now, àwọn tó dẹ̀ ń sọ wípé ó ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri, because òkùnkùn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ mọ́lẹ̀.
Dandan ni.
Wọ́n ní tí òkùnkùn bá wọlé, tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa paradà ni.
Bá wọlé, òkùnkùn á paradà.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀hẹ́n. So that's why iná yẹn ń jó wọn, and Kàrímọ́ tó ń sọ̀rọ̀, inú ẹbí ló wà. Káti ẹ̀ kú kankan tó máa ti fún ní signal pẹ̀lú àwọn nǹkan kankan tóun ti mọ̀. Ẹni tó sọ pé for 3 years lòun ò fi bá Wùnmí sọ̀rọ̀, Mohbad dẹ̀ ń jà, ó wà anxious pé kóun àti ẹ̀ lè ní rapport, but Wùnmí ò fààyè yẹn sílẹ̀. Ó dẹ̀ lóun ò fẹ́ wà forward pé kóun má máa lọ bá Mohbad sọ̀rọ̀ lẹ́yìn. Tó ti ń yé yín? So òun fi ọgbọ́n àgbà ó fi ṣe bẹ̀yìn. Àwọn tó dẹ̀ ti ní òun ní nǹkan tó ń sọ, couple with the fact pé ńgbà tó lọ, ẹni tó sọ pé 2 months lòun lò ní Nàìjíríà, 2 months yẹn is enough láti gather evidence, láti ní fact.
Láti ní fact.
Lára àwọn fact tó ní, òun ló kọ́kọ́ ṣe, òun náà ló fi sáré sọ pé òun fẹ́ gbé Wùnmí travel, but Ọlọ́run tí ò sí nídìí àbòsí ló ní pé kò ní work. Tó bá yẹ pé ó máa work fún, ó lè work. Ṣọ́rọ̀ tí mo sọ yẹ yín?
Bẹ́ẹ̀ni mà.
Gbogbo ìgbésẹ̀ tí Kàrímọ́ ti gbé, ó ti try láti lọ fi Wùnmí pamọ́ pé kó ṣèṣe ẹ̀gbọ́n, kó ṣèṣe ọmọ ọ̀yá pẹ̀lú ẹ̀ náà kọ́. Gbogbo tọ́bù ó tú síta, despite the fact pé ó claim wípé most of the things wọ́n hide ẹ̀ fóun, òun ò mú òtítọ́ nígbà yẹn lòun ṣe ń ṣe nǹkan tóun ṣe. But ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lọ, Jídé Babs, nígbà tí Chief Mrs Harrison sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ DNA, pé wọ́n tún lè sọ pé inconclusive ni, tèmi náà agree sí nǹkan kan tó wá sọ sí mi lọ́kàn ní Jídé Babs ni pé ṣé mọ̀ pé wọ́n nílé alágbo wọ́n bí Liam sí,
Yes ma. Bẹ́ẹ̀ni.
wípé Mohbad ò fẹ́ hospital. Jídé Babs, tó bá jẹ́ wípé Wùnmí bí Liam sí hospital, kó tó bímọ wọ́n ti máa mọ ẹni tó lọ́mọ.
Tó lọ mọ́. Ah, ẹ̀kọ́ àìgbàgbé, ẹ̀kọ́ àgbà. Ọ̀rọ̀ ni.
Ṣé tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
So hospital tó bá bímọ sí, gbogbo ìta à ń dára wa láàmú yìí, tó bá wá jẹ́ pé kò sure fóun, àwa call fún second opinion.
Wọ́n á wọ́n lọ ṣe DNA yẹn. Hospital yẹn ti máa ní gbogbo data nǹkan táwọn fight fún yìí.
Táwọn fight fún.
Àní gbòpò lọ sílé olóró. Torí nígbà tó bá ti wà ní ayé ti lajú, gbogbo tó ń ṣe ní ìlú òyìnbó wọ́n ti ń ṣe káàkiri all over the world. Tó bá bímọ, irú status tí Mohbad ní, tí Wùnmí bá lọ sí hospital, tó dẹ̀ mọ̀ pé kì í ṣe pé owó hospital ní Mohbad ò ní lè san, gbogbo nǹkan wọ̀nyí náà ti máa ṣe. Wọ́n máa gba blood sample Wùnmí.
Record tí a ti wà ńlẹ̀.
Wọ́n á gba blood sample ẹ̀. Ká tiẹ̀ wá ní pé wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò ní fi òun lára. Wọ́n ti máa ṣe tiẹ̀ àti títọ́mọ, especially tọmọ tó bí, wọ́n máa ní lọ́wọ́. So ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe yìí, it was a pre-planned exercise. Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yẹn yín?
Àgbáyé mà.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá jẹ́ wípé ó bí ọmọ sí hospital ni, ká tiẹ̀ tó sọ pé wọ́n fẹ́ lọ ṣe DNA, ká tiẹ̀ sọ pé àwọn àti bàbá Mohbad náà tún ṣì disagree, èyí tó hospital ṣe, wọ́n á gbé jáde. Èyí tóun lọ ṣe, wọ́n á gbé jáde. Èyí tí bàbá Mohbad ṣe, wọ́n á gbé jáde. But ṣe mọ̀ wípé wọ́n ní ẹni tó ń ṣọ́ lọ́wọ́n ọba, orí ẹ̀gùn ló máa kú sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé, òun ló ń fi evidence hàn pé ẹ lọ́wọ́ nínú ikú ọmọ yìí. Ìwọ tó sọ pé Mohbad kò like hospital, ìgbà tí Mohbad ń pariwo nínú fídíò kan tí Bukky Jesse gbé jáde, ó ń sọ pé hospital làwọn ń lọ, we are going to the hospital. Ah, Cynthia no is there, Cynthia is there, we are going to the hospital. So ó dẹ̀ sọ pé Mohbad kò like hospital, a dẹ̀ ti rí nígbà tó wà lọ́spítù tó ń treat ẹ̀.
Tó ń treat ẹ̀.
So who is lying? Where is the truth? Where is the lie? Ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
So Jide Babs, kò sí bọ́n ṣe lè kán fò kán dẹyẹ wọ̀láì kí case yìí, àgbàdúrà pé kó pẹ́ jù báyìí lọ. Tó jẹ́ pé a ti rí evidence tán. Ṣègbọ́n náà sọ pé wọ́n sit lórí ọ̀rọ̀ case yẹn lánàá, tọrọ Fèyíṣará nurse àti Spending fi jáde.
Tó jáde, bẹ́ẹ̀ ni. A máa sọ̀rọ̀ lórí ẹ̀ láìpẹ́ ní bóyá lé ní àbí lọ́la, bẹ́ẹ̀ ni.
Àwọn alágbára gan, tó bá dé stage kan, wọ́n máa pause.
Wọ́n máa kẹ̀yìn tó bá débi tó bá dójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó fìpá àwọn alágbára lẹ́yìn Wùnmí, wọ́n máa pause ní wípé wọ́n á sá, wọ́n á wá kan ògiri. Téèyàn bá dẹ̀ kan ògiri, kò sí àfi tó bá fẹ́ wọnú ògiri. Tó bá dẹ̀ tún wá wọnú ògiri, Ọlọ́run wà ń bẹ̀. So ibi táwọn gan fẹ́ sá lọ, ọ̀dọ̀ ta ló fẹ́ sá bá? Ọ̀dọ̀ Ọlọ́run ni. Ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Tẹ́ bá wọnú Old Testament, Ọlọ́run sọ pé. Tẹ́ bá tún lọ wọnú New Testament, òun náà ló tún sọ pé.
Ló tún sọ pé o.
Tẹ́ bá wá gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ wá máa wò pé ṣé ìwọ Ọlọ́run ṣó tún parọ́ ni? Ohun tó fi ń jẹ́ èmi ni pé his ways is not our own way.
Ara wa ó ń we o.
Our way is not his own way.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
So ọba alára àgbà yìí dání, ọba tó ń pọnmọ tí kò kí ń lo ọjà, òun ni Ọlọ́run. So ó ní ta ni àwọn òkè níwájú bí wọ́n bá bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ kí wọ́n máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Bẹ́ẹ̀ ni mà.
The more they run, the more ni evidence ṣe máa jáde. The more ni àṣẹ, because a lot of things tó tún jáde ń sìn, tó jẹ́ pé a lot of us wa àti àwọn tó ń gbọ́ wa àtàwọn tó ń fight fún justice àtàwọn tó ń fight fún justice la fi ń kọ́ ẹ̀kọ́, la dẹ̀ tún fi ń rí ìpasẹ̀ ibi tí ọ̀rọ̀ ń lọ. So ẹgbẹ̀rún Sàámú wọn
Wọn lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o, bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run tá à ń sìn níjọ́ tèmi ti ń sìn o.
Kò dojú tì wá, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tá à ń sìn kò yí padà. A lè béèrè nǹkan kó jẹ́ pé ńgbà táwa béèrè kọ́ nígbà tó máa ṣe é sí fún wa, but ó máa ṣe ṣáà ni. Bó ṣe máa wá ṣe é gan pàápàá, ó lè má fi hàn wá, but àárí àpẹẹrẹ pé ojú ló ń kàn wá táwa ń sáré. Ibi tó ń mú wa lọ kò yí àwa, but ibi tó dáa ló mú wa lọ. Ẹ máa wòye, ṣèbí tí Mercy Aigbe gbé jáde ẹni wọ́n tún ti ń pariwo pé kóun náà lọ ṣe kìíní. Ṣèbí gbogbo àwọn entertainment industry ṣe bá a sọ lórí ètò pé ẹ dìde when you fight ẹ pé gbogbo wọn dìde, àtàwọn tí Mohbad tara wọn jáde nídìílé nípasẹ̀ ti ìyá Mohbad àti àwọn Wùnmí in particular, Ǹjẹ́ gbogbo nǹkan tí Kàrímọ́ ń sọ síta, ǹjẹ́ ó máa dé stage yẹn? Kò ní tú gbogbo òtúkùtù tó ń tú síta, because ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló ń ṣe ha wọ́n ń sọ yes, ó lè ní bí fà á ní fàǹfà. Wọ́n rò pé àwọn fẹ́ fi Kàrímọ́ ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ bá wọn gbénú ẹbí tẹ́ ẹ̀ find out, òun náà ń pè ní tóun dẹ̀ wá bí kan tí ò yá sóhun.
Bẹ́ẹ̀ni.
So Jídé Babs, ẹ má jẹ́ alágùn jù.
Yes ma. Yes ma.
Bọ́n fẹ́ bọ́kọ̀ àríyọ̀ sí ẹ ṣé, mo dúpẹ́.
Àmì ma. Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun ma.
Ẹ má faralẹ̀ ma. Yes ma.
Faralẹ̀, ẹ ṣé.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé.
Yes, ma.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ máa kàlà jẹ.
Má gbọ́ ma.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Hello ma. Hello.
Ó sà, ẹ káàsán sà.
Yes ma, ẹ mà káàsán.
Mo ẹ kú àtàárọ̀ o.
Àwa nìyẹn ma. Yes ma.
Èso yín kò ní rẹ̀ yín, ọpọlọ yín ò ní jọba o.
Àmì mà. Àmì o, àmì o. Yes ma. Ẹ bá wa dá sétò ma.
Ọ̀rọ̀ náà ó kẹ̀ǹkẹ̀ rìbìtì o.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ náà rèé o.
Ó kọjá bẹ́ẹ̀.
Kẹ̀ǹkẹ̀ rìbìtì. Bàbá tó ń gbòkè tó ń gbodò tó ní wọ́n ń ṣépè. Ó lágbára. Ara nǹkan tá à ń sọ lọ́rọ̀ àwọn Yorùbá wa nìyẹn o.
Àwọn yóò bá wa o.
Gbogbo eléyìí tá à ń sọ yìí, àwọn aníjọba ìjọba ìjọba, àwa ara wa ń kọ́. Eléyìí táwa ara wa ń ṣe, òun ló ń jó òun. Hello.
À ń gbọ́ yín, àwa pẹ̀lú yín mà.
Ṣé bí irú ẹni tó sọ̀rọ̀ yìí tó ní kán má ṣépè, ṣé bí bàbá ló jẹ́ fáwọn ọmọ, ọkọ ló jẹ́ fún obìnrin kan nínú ilé, ọmọ ló tún jẹ́ fáwọn òbí kan nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, tó bá ṣàwọn ni kán fi abẹ́rẹ́ gúnra wọn wò, kán mọ bó ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Tó dáa bẹ́ẹ̀. Odidi ọmọ, gbogbo ẹ̀ wá ń rúgbó, gbogbo ẹ̀ ń dàrú lọ́tún lọ́sì, ẹ̀ wá rí nǹkan kan sọ, àfi ká ẹ máa sọ pé "Ah, ẹ má bú ọba o, ẹ má gbójú Jùmọ̀kẹ́ Adébánjọ ọmọ Ìyábọ̀ síta o, ẹ má ṣe pé o." Ọmọ ọlọ́mọ, ọmọ tó jẹ́ wípé obìnrin làwa mọ̀ tó ń pọnmọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn, gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe ń ṣàlàyé tí ẹnìkan dẹ̀ jẹ́rìí sí, bàbá yẹn máa máa pọnmọ yẹn káàkiri ni. Ìjọ tó bá sáfẹ́rẹ́, wọ́n á kan àpótí, wọ́n á kan kóló, ọmọ á kiri ẹ̀ lọ. Ọmọ yẹn náà sọ nígbà kan nínú interview ẹ̀ tó ní táwọn bá kan kóló, owó tóun bá rí, òun tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun mú lọ sí record house ọ̀bì àbí kí náà ń pe ibi tó ń lọ. Gbogbo wọn yẹn gan, ó mú orí èèyàn wú. Màá gbọ́ ọ̀rọ̀ míì báyìí nípa tọmọ yẹn, ìpẹ̀kun á mú mi, ìgbà míì màá jí lóru, màá ní, "Ah, Ọlọ́run, kí ló dé?" Ohun gbogbo yé Ọlọ́run. Tíjọba bá wá ń ṣe tiwọn, ṣó wá lẹ́tọ̀ọ́ tá àwa tá a jẹ́ abiyamọ ká máa ṣerú ẹ̀? Kí Cynthia Ṣèkínà Ìbídàpọ̀ kó máa wá sọ wípé kí bàbá fòkó ní ìṣó ibi, àfi tí ò bá ń ṣe nílùú yìí, tó bá jẹ́ nílùú yìí o, iwájú lèrò máa ń bérò. Ọmọ yẹn láyà o.
Ó láyà gan.
Ọmọ yẹn láyà, ó láyà. Ta ló ń gúnyán fún tó ní tọbẹ̀ òṣòro? Ó láyà gan o. Ó dẹ̀ ṣe nǹkan.
Láyà kò yó.
Ṣé torí pé ó rí àwọn bàbá yẹn bẹ́ẹ̀, tó bá wá lọ jẹ́ ibi tó le ló ṣẹ̀ sí, ṣé ó lè lẹ́nu ọ̀rọ̀ kó máa sọ bẹ́ẹ̀?
Níbo, níbo?
Gbogbo àwọn èèyàn rádaràda, ẹni bí ahun ló ń ráhun he.
Bẹ́ẹ̀ni.
Irú ló ń borùn àwọn yẹn náà, wọ́n tún ń tì í lẹ́yìn.
Ìyá Mohbad, ó máa kó ọrọ̀ ara ẹ o. Ẹ̀sìn ẹ̀rẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ń ta. Ó já ọmọ yẹn kulẹ̀ níbẹ̀rẹ̀ ayé ẹ̀. Nígbà tó tún jàjà mọ́ ọmọ yẹn, ó tún já kulẹ̀. Lẹ́yìn ìgbà tọmọ yẹn tún kú, ó tún já kulẹ̀. Ó wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Èmi rò pé Fọláṣadé nìkan làbúrò ẹ̀ ni. Wọ́n ló tún ní àbúrò àbí ẹ̀gbọ́n kan tó jẹ́ ọkùnrin. Ṣé tí ìyá Mohbad tọpọlọ ẹ̀ bá kú, tí Fọláṣadé tọpọlọ tí aranú ẹ̀ ti dojú dé, ṣé èyí tó tún jọkùnrin náà ṣọpọlọ ẹ̀ tí ọpọlọ òun náà ti dàrú ni, tí ò yẹ pé báwọn obìnrin bá ṣe báyìí, kò yẹ kóun ṣe báyìí, kóun náà bọ́ síta? Ṣùgbọ́n gbà tí ò sọmọ gidi lára wọn, lára àwọn ọmọ táwọn gan fúnra wọn bí, ṣé gbogbo ìwọ̀n yẹn lásán kò tó fún ìyá Mohbad láti ronú pé ìjà alára leléyìí o? Kì í ṣe wípé wọ́n kúkú fẹ́ràn mi dénúdénú ni gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé èmi ń bọ̀ kánkán, èrè mi
Èmi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ṣe rí. Mo wá bù ṣe gàdà, mo lọ sọ́dọ̀ ẹni tán ló kú. Mo rí àwọn màmá yẹn tán ṣẹnu yánkanyànkan bí ẹni dáná ọtí. Wọ́n pa á ní o, wọ́n pa á ní, wọ́n wá ń sunkún ẹnu òsùn ọ̀njọ́ gbé. Níbo ni wọ́n wà gẹ́gẹ́ bí arúgbó, gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí abiyamọ tí wọn ò rórò mọ́yà kọ́kọ́ ké gbàjarè pé ọmọ ológo leléyìí o, Mohbad, ẹ bá wa wádàjọ́ òdodo, ẹ bá wa wẹ́ni tó pa á. Ó wá kàn wọ́n ní ìsìn.
Àwọn awẹ́ tó jọ máa fight.
Ẹ̀yìn ìyá Rẹ̀mí Tinubu, nígbà tó lọ kíyàwó ẹ̀, ó wá hug ìyàwó yẹn, ó wá gbójú sí kámẹ́rà. Ó mà ṣe o. Mélòó nínú wọn ló lọ sí Mohbad láti Ọlọ́run bẹ láàyè. Wọ́n fún wa nídàájọ́ òdodo, wọn ò fún wa nídàájọ́ òdodo. Ìdájọ́ Ọlọ́run adé, ìdájọ́ ọwọ́ àwọn èèyàn tiẹ̀ ti ready pé ìdájọ́ ọwọ́ náà máa ṣe fọ́mọbìnrin yẹn. Ìdájọ́ ọwọ́ wá ṣe fún un, wá ṣe fún un. Gbogbo bó bá ṣe jẹ́, wọ́n fẹ́ ṣe DNA, wọ́n ò ṣe DNA, gbogbo èèyàn ti mọ̀ wípé Mohbad kọ́ ló dùn wọ́n. Ìyẹn bẹ́ẹ̀. Ọlọ́run kan ṣe rí Kàrímọ́, ẹ jẹ́ kó máa sọ nínú gbogbo eléyìí tó ń sọ láti ń rí òótọ́ ọ̀rọ̀ mú. Lóòótọ́, gbogbo àwọn nǹkan tó ti sọ, èwo ni Bukky Jesse ò ti gbé jáde? Èwo ni KH Radio náà tí ò ti mú jáde nínú ẹ̀? Ẹ jẹ́ kó máa sọ. Ìjọ kan á jọkàn, ẹni tó kú àtẹni tó sọnù á pàdé.
Wọ́n á pàdé o.
Á fọ́yánká. Gbogbo ẹ̀ á fọ́yánká. Wọ́n á fọ́jú gbogbo ẹ̀ pọ̀. Cynthia Ìbídàpọ̀, o ò lè escape ẹ o, o ò lè escape ẹ. O ṣe nǹkan tí ò dá, o dẹ̀ tó ń boast. Ah, ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹlẹ́dàá Mohbad á jà, ìṣẹ̀dá Mohbad á jà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ epo, tẹ́ ẹ jẹ ata, tẹ́ ẹ jẹ iyọ̀ Mohbad, nígbà tí kò síbi tẹ́ ẹ máa wọ̀ sí, Mohbad ó pé ìlérí Olúwa, ó mú yín sábẹ́ òrùlé. Ebi ò pa yín, òtútù ò mú yín, òjò ò pa yín. Ó kó yín sílé. Ó wá di àsìkò yìí tó yẹ kẹ́ ẹ wá dúró tán, gbogbo yín ẹ wá sá sẹ́yìn. Ẹ Mohbad ìlérí Olúwa, ọmọ bàbá lọ́ba, má sùn o. Ìṣẹ̀dá ẹ̀ kó lọ sọ́dọ̀ Elédùmarè tààrà báyìí. Kó gba ẹ̀san ní kánkán, ìdájọ́ gbígbóná, ẹ̀san gbígbóná kó gbà lára gbogbo àwọn tó ṣekú pa ẹ́, àwọn tó mọ̀, àwọn tó wà ń bẹ̀ àtàwọn tó ṣekú pa ẹ́. Ìdájọ́ gbígbóná, kó gba ẹ̀san. Kó gba ẹ̀san, kó gba ẹ̀san. Kí náà ṣe ń porúkọ ẹ̀gbọ́n Cynthia? Kàrímọ́.
Kàrímọ́.
Sòótọ́ o, fọ́gbà yànga ó wá sòótọ́. Má wàá gbàgbé pé gbogbo eléyìí tó ti ṣe sẹ́yìn, tó ti gbèjà àbúrò ẹ̀, wọn náà wàá gbàdájọ́ o. Ó máa gba ìdájọ́. Pé ò ní gbàdájọ́ yẹn, wàá gba ìdájọ́, wàá ó sì máa wàá jẹ nínú ìyà náà. Wàá jẹ gbogbo eléyìí tó ti sọ, eléyìí tó ti ṣe, tó mú lọlé bàbá Fálànà, tẹ́ ẹ lọ òdo Ògbólú yìí, tẹ́ ẹ lọ ṣe káàkiri, wàá gbé wọ́n náà wàá forí káṣá. So Ọlọ́run á dì yín mú o. Ẹ màmá wa ìlọ ẹ, inú wa dùn láti gbóhùn yín o.
Yes ma.
Àjíǹde ara máa jẹ́ o.
Àmín.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes ma.
Ọlọ́run á dúró tì yín, ọpọlọ yín ò ní jọba o.
Àmín.
Ìyẹn lẹ máa máa wá, àwa máa máa bá yín. Justice for Mohbad.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, àdúpẹ́ ma. Yes ma.
Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello ma.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Hello, Alhaji.
Yes ma.
Ọmọ kéwú ló wà lórí ètò.
Mo rẹ́rìn òyìnbó. Mo rẹ́rìn òyìnbó.
Grandma.
Aláàjì, Aláàjì.
Grandma.
Yes o.
Sáàtì àdùfẹ́ ti pè yín.
Mo ń gbọ́ yín o. Jọ ni.
Sáàtì àdùfẹ́ ti pè yín mà.
Hello ma. Network.
Kì í máa ṣe báyìí ná. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́ yín báyìí.
Sáàtì àdùfẹ́ ti pè yín mà.
Mo ẹ fẹ́ mọ̀ di abájọ ni mi ìbá yín sọ̀rọ̀.
Torí wọ́n láwọn ń jáde ni mo á ní wọ́n pè yín.
Wọ́n láwọn ò wá síbi iṣẹ́ lénìí.
Tó.
Àwa ní kọ́kọ́ kọ́ pè yín náà o.
Yóò.
Ẹ bá ẹ mi ò dá gbogbo yín lóhùn. Ẹ̀yin kí ni? Ẹ̀yin àgùntàṣọ́ lò. Ẹ olójú edé, olójú arédè.
Bá a ara wa gan àní tásán àní tásán.
Eléjì ehoro. Mo kí
Grandma, ehoro lájọ.
ọ̀hún Jídé Babs. Ọ̀rọ̀ mi sọ bẹ́ẹ̀, mò ń kì í.
Ah, yes ma. Yes ma.
Aláàjì kò ní rẹ̀yìn.
Àmín.
Àmín.
Bá behind the camera, Ọlọ́run á máa fún wa ṣe, Ọlọ́run á gbórí gbogbo wa sókè.
Àmín.
Àmín ma.
Àní ṣe lásán lágbára Olúwa. Adùkẹ́, èyí fúnjẹ owó, ìbàdí àrùn, adúmáadán, àgùntàn ṣe ọ́ lò, ọ̀rọ̀ ọ̀bọ̀.
Yes ma. Èmi nìyẹn. Èmi nìyẹn.
Ṣẹ̀rù bà wọ́n.
Látúbọ̀ fújì.
Àbúrásìn.
Ṣẹ̀rù bà wọ́n, já wọn láyà.
Ẹ máa lọ.
Olórí láàfin, ọ̀kan làwọn.
Ṣẹ́rù bà wọ́n.
Olórúkọ rẹ̀.
Grandma, àǹtí àdùfẹ́ ti rí àfin studio báyìí o.
Mo ṣẹ̀rù bà wọ́n.
Ẹ̀yin lẹ̀ ti dálẹ̀ o.
Àná àmúwọ̀n sọ́wọ́. Àmọ́ àtijẹ́ta.
Ẹ bá mi ṣẹ̀rù bà gbogbo tó wà bẹ́ẹ̀ yẹn, kọ́mọ̀ pa àwa lálá, àwa níyọ̀ ayé.
Àwa Àwa wà ní
Bẹ́ẹ̀ ni, àwa ni.
Ẹ já wọn láyà.
ṣúgà.
Ẹ ṣe, mo dúpẹ́
Yes ma, ẹ ṣeun ma.
Yes ma.
lọ́wọ́ gbogbo ilé, ẹ ṣé, mo kí gbogbo ilé náà gbọ́. Wọ́n ṣe mo sọ fún yín, mo ní tí weather bá ti change, ó máa affect everybody. Tó bá ti di summer náà, pé ara body, you can't cheat nature. Bọ́lá wọn ṣe dá nìyẹn. Ẹ ṣé gan, God bless you. Irú ayọ̀ làwọn máa gbọ́
Àmín o.
nínú ilé ẹ̀dí kọ̀ọ̀kan wa lágbára Olúwa. Ẹ ṣé gan. Nǹkan tẹ́ gbé wá fún wa. Ṣe rí ẹ, ṣé Mercy ayé gbé àbí kí ló Àbí ká yẹ ká wù wọn báyìí, ká mọ wọn lójú, ká dẹ̀ kúrò níbẹ̀ ni.
Àyígbè, àyígbè.
Kí ni mo sọ fún yín lórí platform yẹn, Aláàjì? Mo ní màá kàn máa kan lóye.
Bẹ́ẹ̀ni.
Ó máa kan gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá kan gbogbo wọn, ṣọ́mọ gbé wá bá a kó ká dá sí i. Àní dá sí i. Gbogbo wọn pátá, ṣe ní gbogbo àwọn eléré yẹn, àti ti Yíbò ni o, àti ti Yorùbá ni o, àti ti Haúsá ni o, gbogbo wọn náà máa jẹ breakfast. Nàìjíríà wò Nàìjíríà dẹ̀, gbogbo wọn pátá wọn máa jẹ breakfast. Tó bá dẹ̀ wá ń jẹ breakfast báyìí, àwa náà máa wọ́n ní wọn ni. Ṣé wọ́n ti máa jẹ breakfast? Wọ́n Tinubu kò lè rí Nàìjíríà ṣe àti tó bá sọ ẹni tó pa ìmọ́lẹ̀ fún wa. Ó ṣe kí ṣe pé ọmọ yìí ò sùn, kò dẹ̀ ní sùn ọ̀tí tó bá rí justice. Kàṣàkàṣà náà dẹ̀ rí kàṣàkàṣà tó ń bọ̀. Mo sọ fún yín, mo náà gbégi eléra. Ẹni tó bá dẹ̀ gbé òkú àparò kí ló
Ó gbá pọn.
Ìfọkànbalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ onígbà onídìí àwa ti ṣe ìpè yẹn síwájú, kò dẹ̀ kí n ṣèpè, àdúrà abiyamọ ni. Mo dẹ̀ ti sọ fún wọn, abiyamọ máa ń tú ẹrù dùnú. Tó bá gbé dáórì wá, tó ń gbé ṣu wá, tó ń gbogbo ẹ̀ wá, abiyamọ á tún inú wa dùn. Bọ́ àwọn ẹrù kan wà tí abiyamọ ò kì í tú, wọ́n máa gbé sínú ilé gbogbo wọn. Èmi ò ṣépè o. Mi ò
Pé gbogbo wọn pátá tí ọdún yìí, mo sọ fún yín tí ọdún yìí tó parí, ẹ̀ ń rí àjálù tí wọ́n máa jánu wọn. Ẹ gbogbo àwọn tó bá ní ká wọ́n lẹ̀, Alájì, ẹ máa wo sọ fún yín, even gan àwọn kòrónà àbí kí ni ẹ ṣe ń pè wọ́n, sọ fún yín kí ni mo sọ, mo ní àwọn tó bá ń láìsàn nínú ẹjọ́ yìí, bó ṣe máa postpone àìsàn wọn yẹn instead of kí èèyàn kó san in 2 days, ẹ máa pa wọn. Àwọn ibi tí ó yẹ kí àwọn ọmọ wọn dé, bó ṣe ń prolong ẹ ọjọ́ ilé àwọn ọmọ wọn, bó ṣe ń sún síwájú nìyẹn. Wọn kò sọ̀rọ̀ ní torí ìtara abiyamọ la fi ń sọ̀rọ̀, ìtara abiyamọ wípé wọn kò lè máa pààyàn báyìí. Wọ́n ti ń ṣe tipẹ́, ọmọ yẹn ti sọ ní wọ́n ti ń ṣe tipẹ́, tòun náà máa fi jófin, wọ́n dẹ̀ máa fi jófin whether they like it or not. Gbogbo wọn pátá, àti Sam Larry, àti Naira Marley, àti Bobby Marley, àti wèrè wọn, gbogbo wọn pátá, wọ́n máa jẹyàn wọn níṣu. Mo dẹ̀ sọ fún yín, mo ní John 10:10. Ó kàn dùn mí pé ẹ wo fíìmù tí mo ń sọ yẹn ni Omen. Omen ní fíìmù yẹn. Ẹni tó bá ní fíìmù yẹn lọ́wọ́, tẹ bá Google ẹ̀ rí. Ṣe rí ọmọ àṣàlà yẹn exactly, nǹkan ọmọ tó ń da gbogbo orí ìlú yẹn rú nígbà tó ń ṣe fíìmù yẹn ní àṣàlà. Picture tí mo tún rí nìyẹn nígbà tí mo ń pray. Picture ọmọ yẹn tó ń dà lúrú, àní ọmọ yẹn máa di ejò ni, a máa tẹ̀mẹ́ǹtì yẹn, wọ́n máa bọ́ sínú yẹn, wọ́n máa tẹ bá wo fíìmù, gbàdúrà ọmọ yín ni. Hello?
Hello, à ń gbọ́ yín mà. Hello mà.
Ẹ̀hẹ̀, tó ló ti court.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sìn.
Alá lọ sí hospital báyìí, ó máa wọnú àwọn tó fẹ́ bímọ, á dẹ̀ kéyìn, á dẹ̀ tún jáde, ó ti mú nǹkan tó fẹ́ mú. Òun ni ọmọ John 10:10 ẹni mo sọ fún yín ní nǹkan pé ní John 10:10, adàlúrú, adagboru, ada orílẹ̀-èdè rú lọmọ yẹn. Ó wá sì pé òun máa lọ kó lè lọ. Èsì ṣe wá láwọn amẹ̀wẹ̀ tó sanwó fún gbogbo ọlọ́run àrà ṣẹ́ni máa ń sọ. Ẹ lọ gbọ́ nǹkan kan tí máa ń sọ lórí platform yìí. Grandmother mi máa ń sọ, mi ìdẹ̀lẹ̀ gbàgbé, wọ́n ní ẹni tó gbé po lájà kò kì í ṣolè bí kò sẹ́ni tó gbà á lọ́wọ́ ẹ̀ sílẹ̀ yẹn. And the same thing nílùú yìí náà, tẹ́ nǹkan bá lọ ṣọ́ọ̀bù tó mú nǹkan tó bá kẹ̀ sọ̀rọ̀ ẹ̀, ẹni tó bá kí nìyẹn lọ́wọ́ ẹ̀, òun náà máa gbé. Wọn ò ní fẹ́ mọ̀, wọ́n á lè lọ wo CC camera kan rí pẹ́ nìkan bọ̀ tí ọwọ́ tiẹ̀ náà ti bá òfin. Ẹ wá rí gbogbo àwọn tó ń gbowó lọ́wọ́ John 10:10 yẹn, ẹ fi wọ́n sílẹ̀. Owó ọkú àwọn ọmọ wọn, wọ́n ti sanwó ẹ̀.
Hey, network.
Network yẹn ṣe bákan bákan, mo ṣáà mo wò pé ń gbọ́ mi ṣá.
A ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́ yín padà báyìí, a tún ti ń gbọ́ yín padà báyìí.
Ok, wọ́n lè ṣí ẹni sókè. Ẹ jẹ́ kí n sọ briefly, wọ́n lè ṣí ẹni sókè kan sọ pé kí Mercy Aigbe or whatever kó lọ ṣe test.
Àìgbè.
Ẹ jọ, ẹni tá a ti sọ kó lọ ṣe test láti over a year ago tó wà lákàtà wọn, ẹ jọ, kí náà fẹ́ sọ? Ṣe ti di pé gbogbo àwọn ilé wọn ti forí gbálẹ̀? Ṣe ti di pé iná Olúwa ti ń jó wọn?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tí máa ń sọ nìyẹn? Ṣé rí gbogbo àwọn tó ń ṣe fíìmù yẹn, èmi ò láìkọ́ láti fi síbẹ̀ yẹn, kọ́ lóun kó dáríjì mi o. Gbogbo wọn pátá èṣù ni wọn. Inú kọ́ lọ da gbogbo fámìlì rú, ọkọ pọmọ lọ́mọ bí irú yìí ti ẹ̀ṣá wá ebó lọ, ọkọ lọ gbọ́ ọkọ lọ́kọ, ẹ̀yẹ dọ́kùtọ̀ ọkọ lọ́kọ tó yẹ gbogbo ilé ló máa ń dàrú tiwọn. Ẹ jọ, kí lẹ fẹ́ ẹ àríkọ́ṣe wo náà jẹ́? Ẹ sọ fún mi, èmi ò láríkọ́ṣe kankan. Gbogbo ara látòkè báyìí náà ti bó délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irun onírun náà gbé sórí, kò ń ṣe irun wọn tó yẹ yín, èékánná wọn kò ń ṣe èékánná wọn, imú wọn, gbogbo ẹ̀ àti díẹ̀ àti gbogbo ẹ̀, wọ́n ti lọ ṣe artificial ni. So kí ni nǹkan tẹ fẹ́ àríkọ́ṣe tó wà lára wọn? Kò sí. Tó bá múra náà, wọ́n máa ṣí gbogbo kọ̀ǹtọ̀ wọn báyìí náà máa ṣí sílẹ̀. Kí lẹ rí? Kí àríkọ́ṣe wo lẹ rí? Kò sí kọ̀ọ̀kan bá àtọkùnrin àtobìnrin, gbogbo wọn náà ń búra.
Ṣé èmi ò ráyè kọ́ sí kankan tó káríkì ṣe pé rédíò ni kò yẹ ká tẹ̀ máa sọ̀rọ̀ àwọn arábí yẹn, kò tẹ̀ yẹ ká gbé wá sórí platform wa, because bàtà wọn ti ń pariwo láti jọ ìfúnmọ́lẹ̀, wọn ò dá sí wa, wọn ò dá sí wa. So ẹ rárá fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká kàn sọ níwọ̀n bá ká máa lọ. Ṣé wá rí àwọn daddy ẹ̀ ṣe mọ̀ pé mi ì dá sí wọn? Daddy tó sọ yìí pé a máa ṣe pé wọ́n ti dé. Ẹ dẹ̀ sọ lẹ́ẹ̀kan gbà tí ayé kò tán sọ̀rọ̀, ẹni wọ́n wà lágbèdè kinní kan, bàbá yẹn wà lágbèdè, àwọn wà lágbèdè méjì ayé àtọ̀run o. Wọ́n wà kí wọ́n tètè ya lọ bá dókítà wọn, agbèdè méjì ayé àtọ̀run bàbá yẹn wà o. Tí wọ́n bá dẹ̀ yẹ kó obìnrin ni. Ṣé mo pé last time tó sọ, èmi ò sọ̀rọ̀, wọ́n ní kẹ́ sọ fún wa ká má ṣe pè mọ́. Èmi wá gbàdúrà ní wákàtí fẹ́, mi ò ṣe pé o, pé ìmọ̀lẹ̀ á ṣẹlẹ̀ sí first born wọn títí dé ìmọ̀lẹ̀ táwa ń pariwo tá a sùn lọ́sàn-án lóru over 12 months ń sì la tá a sùn tọ̀sán tòun náà, gbogbo program tó yẹ kẹ́ ṣe ẹ ṣe ẹ pàtì sẹ́gbẹ́ kan. Àwọn wá ní God láti máa sọ fún wa pé à ń ṣépè. Èmi ò ṣépè fún wọn, but justice tá à ń gbà fún wọn lẹ̀ láti àkọ́bí yín títí jẹ́ àbígbẹ̀yìn yín, nǹkan tí ó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀ àṣẹlẹ̀ sí wọn. Torí adákẹ́ àmà sọ̀rọ̀ ẹ alájí ṣe nínú àwọn èèyàn báyẹn gan, ó yẹ kẹ́ máa sọ tó máa béèrè, ẹ sọ fún ọkọ ẹ̀ tẹ̀ fẹ́ gbọ́. Nítorí wọn ò sí lára àwọn justice náà. Ìkọ̀kọ́ lásán wọn lòun kì í ṣe justice, ó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa. Tó o bá kì í ṣe justice, wọ́n àti ṣe wá wá sá gbogbo àwọn àbá wa justice. Ó lóun ò fẹ́ justice méjì ayé àrùn ló wà, ó tètè lọ sọ́dọ̀ pressure ẹ̀ ti wà high tó yẹ kó wọn ò lè control ẹ̀ mọ́, bóyá sugar level ẹ̀ ti parí ó tù, bí àwọn ò rí, bóyá ojú ẹ̀ ti fọ́. So èsì kó sọ̀rọ̀ kó má dé sàkání wa mọ́. Èmi ò sọ ju yẹn lọ.
Ẹ ṣé gan.
Alájẹ máa dé tó bọ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, adúpẹ́ ma.
Ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Hello.
Kẹtí ń
Ṣe aníkàbá yín dá sí ọ̀rọ̀ tẹ́ gbé wá ni o.
Iye bẹ́ẹ̀ ni mà.
Ẹlẹ. Ẹ wò ó, ẹ Mohbad wọn tí mọ ọmọ òjíṣẹ́ Ọlọ́run tó fọwọ́ kàn ní fẹ́rí, ó máa yọ sórí kálukú wọn, ó máa mì Nàìjíríà ẹ gbọ́.
Yes ma. Yes ma.
Ó máa mì wọ́n, máa fọwọ́ kun nílò, máa fọwọ́ kàlejò. Kásákásá náà sì ń rí o, wọn ò tí ì rí kẹsì kèsèkèsè o, nítorí Cynthia àǹtí ẹ̀, ìyá ẹ̀, wọ́n ti bá ìyá ọ̀rọ̀ yìí tó fi jẹ́ pé àwọn tó ń gbèjẹ ẹ̀, tó ń fowó, tó ń sanwó fún láti máa jáde láti máa ṣe ẹ̀kẹ́ èbú tí wọ́n ń bú ẹ̀gbọ́n ẹ̀, àwọn náà ń fi ọwọ́ kékeré gbá ńlá o. Gbogbo nǹkan tọmọbìnrin yẹn dẹ̀ ń sọ, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, torí àsínú ẹbí wọn, àbá wọn gbé. Nǹkan tó bá dẹ̀ ṣe lẹ́nu ẹbí, òótọ́ ni pé òun náà ó ti kọjá àyè ẹ̀ tẹ́lẹ̀ nígbà tó sáré pẹ̀lú wọn tí ò tí rí ọ̀lẹ̀. And Mohbad fúnra rẹ̀ gan-an dẹ̀ wá kó tí wọ́n ní mò ń ní kẹ́ máa pè mí kí n lè sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún yín, ẹ̀ ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ikú mi, èmi fúnra mi máa fọwọ́ kàn yín lọ́kàn, ẹ dẹ̀ máa sòótọ́. Ìyẹn ni nǹkan. Kò sí méjì nínú ẹ̀, kì í ṣe pé tiẹ̀ ọmọkùnrin yẹn fúnra rẹ̀ ti kó sí nínú, nítorí pé inú kan náà lòun àti Cynthia ti jáde. Ó dẹ̀ ti tú àṣírí àbúrò ẹ̀, ó ti tú àṣírí ìyá wọn fún Kàrímọ́. Tí Kàrímọ́ ò mọ̀ gan, ọ̀dọ̀ Mohbad ló ti mọ̀, nítorí Ọlọ́run tú àṣírí ẹbí yẹn fún Mohbad.
Ìyẹn ní gbogbo nǹkan tó ti sọ ní àsọtẹ́lẹ̀ pé tẹ́ ẹ bá pa òun, ìwọ Cynthia, tó bá pa mí, ò lè pa gbogbo ẹbí mi.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà lẹ́bí tó kì í ṣe ẹbí tó jáde láti Mohbad jáde gan-an.
Bẹ́ẹ̀ni.
Ṣé ilẹ̀ bí ẹ̀ gbogbo ìjọba Nàìjíríà kẹ̀dẹ̀rẹ́ tá à ń pariwo fún pé ẹ ṣe ìtòrẹ́yìn náà bímọ, ẹ wo ìdí ọ̀rọ̀ yìí tán kọ etí ikún wọn á jẹ pàbà àyà, kò ń ṣèpè nítorí orí ọmọdé yìí mi ò tiẹ̀ mi ìrírú orí yẹn rí. Helicopter lọ́lọ́run fi ń ṣe dàgbé, a lè máa wò pé ó wà mọ́ṣúárì yẹn.
Bẹ́ẹ̀ni.
Olúwa fi ń ṣe ìdájọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ò bá dẹ̀ mú tí ò rà nù wọn ó máa san.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣèpè.
Bẹ́ẹ̀ni.
Ẹni tán dẹ̀ ṣe ń pọ́nlé pé ìyá alágbára kan ni, ẹ máa wo ìṣubú ẹ̀ o láìpẹ́ láì jìnnà. Tó bá mú ọdún ìjẹ, kò ní mú one quarter of next year jẹ.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé kò ń ṣe gẹ́gẹ́ bí ìfihàn tọ́lọ́run fi hàn ni tọ́lọ́mọ yóò jẹ́ kí gbogbo wa sinmi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo inú ilé pọ̀ káàkiri, kò dẹ̀ ń ṣe dẹ̀ ń say is truth. Ẹkún tẹ́lòmíì tuntun tó bá pè yàn rí korobá kò sí á ti kún àmàṣẹ́ dànù.
Á ti kún o, bẹ́ẹ̀ni.
Lórí ọmọ táàmù ẹyẹ tó ṣú, táàmù ibi tó ti jáde, à ń ṣèràn ẹ̀, ṣùgbọ́n kò jẹ́ kí ẹnìkan kan gbá. Wọ́n lè máa wò ó pé wọ́n àánú mọ́ọ̀gì ńbẹ̀ yẹn, kò sí ń bẹ̀. Kòròfo náà gbé jù sílẹ̀ torí ó ń ṣiṣẹ́ káàkiri, torí wọn jẹ́ kó ṣiṣẹ́ tọ́lọ́run wáyé wá ṣe. And owó tọmọ yìí dẹ̀ ń ná, ẹni tó bá mọ̀ kó tètè já létí, kó stop ẹ̀, torí ó máa gba owó ẹ̀, ó máa gbà lára gbogbo ìrandíran Cynthia. Wọ́n máa kọjú ìjà síra ẹbí yẹn fúnra rẹ̀, wọ́n máa para wọn, kò ṣèpè. Wọ́n máa lọ bá Mohbad nítorí nǹkan tí wọn ò làágùn fún náà ń jẹ náà dẹ̀ ń waste. Kán fún ní ìjà létí pé kó step back, kó jayé wọ̀nba tó ráyè máa jẹ ọ̀tá ẹ̀. Tèmi nìyẹn omi Àní ibi tán tún lọ sí àwọn anti-justice pé kéèyàn kan lọ ṣe DNA, èyí tó wà lọ́wọ́ wọn àwọn ò tí ì ṣe wọ́n rán.
Ẹ ṣé gan ma. Bẹ́ẹ̀ni.
Ọ̀bàyéjẹ́ ni wọ́n, wọ́n tún fẹ́ lọ dalé ẹlòmíì rú ni. Wẹ́dà ojú òótọ́ kò jó òótọ́, ìyẹn kù sí wọn lọ́wọ́. And àwọn ìjọba náà ta dẹ̀ ń sọ fún tàn fẹ́ gbọ́, tàn fẹ́ ṣe nǹkan kan, màkànmákan lóye ń kàn ó. Ó máa kàn wọ́n kàn. Ìmíì dẹ̀ ń jẹ̀yà lábẹ́ ilé àkàngbọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá yẹn, èyí tí ara ń ni ó wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ máa tó gbọ́ nítorí Ọlọ́run fi hàn àwa bó ṣe wà. Ẹ ṣe máa bẹ́tò lọ.
Ẹ ṣeun ma, ẹ ṣe àdúpẹ́ ma.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Yes ma.
Ìpàdé àrán grandma UK.
Yes ma. Èmi nìyẹn ma. Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe àdúpẹ́ ma.
Yes, ma.
Òkè láti
Yes ma. Yes ma.
Bye.
Ẹ jẹ́ ká gbé àpè kan sí méjì ká tó ṣẹnu déédéé síbí torí ọjọ́ ti lọ mọ́ wa lọ́wọ́. Hello.
Ẹ máa kú iṣẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ máa kú iṣẹ́ ọgọ́rùn-ún.
Àwa nìyẹn. Yes ma.
Ẹ káàbọ̀ ma.
Mo kàn ń ṣe àmì ibi tí mo wà ni mo ń ṣe àmì sí prayer tí mọ́mì ń ṣe and the mọ́mì tó sọ̀rọ̀ tán. Àmì àmì. Gbogbo ó wọ́n dẹ̀ sọ o, gbogbo owó ẹ̀ pátápátá ló máa gbà. Ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀, mo rántí gbà pé gbogbo owó ẹ̀ ló máa gbà.
Àmín.
Nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sà.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́ ń kọ́kọ́ kí everybody, mo kàn fẹ́ kí yín ni ipe ẹkú iṣẹ́, ẹkú iṣẹ́ takuntakun, aláàjì, ẹkú iṣẹ́ àti àdùn for everybody.
Àdúpẹ́.
Yes ma.
Dé ìgbà ayé bọ̀bọ̀, God will continue to increase you guys. You guys are doing big job.
Amen o. Àmín o. Àmín.
Justice, justice lágbára Ọlọ́run.
Àmín.
Àmín o.
Lórúkọ Jésù.
Àmín Ọlọ́run, ẹ ṣeun ma.
Balọ́kànbalẹ̀.
Àmín.
Bàbá mi rí bi. Bàbá mi rí bi. Bíbélì sọ pé ègbé ègbé ni fún aṣebi, ègbé ni fún gbogbo àwọn aṣebi, àwọn tó pa wọ́n, wọ́n dáràn. Òótọ́ ni mọ́mì sọ o, I'm talking about the mọ́mì kan sọ̀rọ̀ nípa owó ẹ̀. Owó ẹ̀, èèyàn kan náà ti sọ rí wípé nǹkan táwọn rí lójú àlá nìyẹn pé gbogbo owó òun ló máa gbà tìrantìran ni wọ́n àwọn mi dáta máa gba gbogbo owó òun, ṣùgbọ́n less wọ́n ò bí pé bóyá rẹ̀ ọ̀nì. Thank God that is coming from another person. Mo kàn fẹ́ sọ ní.
Dákẹ́ rébété kẹ́ wá tún mú.
À ń gbọ́ yín. Hello.
Mi mọ̀ bóyá.
A ti ń gbọ́ yín báyìí. A ti ń gbọ́ yín.
Yes, sir, ṣé ń gbọ́ mi, sir?
Abẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni màá báyìí mà.
À ń gbọ́ yín.
Bless you, sir. Mo kàn fẹ́ sọ pé ṣé mọ̀ ara àwọn tí Mohbad ara lókàn tá mi gbà yẹn mo fi ń gbomi lójú, ara àwọn tí Mohbad ń tọ́jú tó ràn lọ́wọ́, ṣe jẹ́ mọ̀ pé ọkùnrin bàbá kan tí mo sọ pé wọ́n bí ọmọ pẹ́ and ìyàwó wọn ti kú. Mo jẹ́ mọ̀ pé máa yẹn láti máa sunkún, kò sí lórí íńtánẹ̀tì o, but àwọn èèyàn mi tó lọ, torí ìgbà tí mo pélé àwọn èèyàn tí mo mọ̀ láti dáwó fún bàbá ni, torí bàbá yẹn olódì wọn tún ní ẹsẹ̀ tún ń dùn, ṣe mọ̀, ó tún ẹsẹ̀ ń dùn tó ń mo mí pé ẹsẹ̀ ń dùn pé kéèyàn máa rá, kó máa lo crutches, ó tún lo crutches and ó tún láti ẹ jẹ́ mọ̀ pé máa yẹn, wọ́n ní máa yẹn wọ́n ló sunkún lọ síbi tí olórí ìyàwó ẹ̀ wà láti máa sunkún pé Mohbad ó ràn wá lọ́wọ́, òun náà ti pa yìí o, ó yá dìde. Wọ́n ló ṣàbẹ̀rẹ̀ sí ń kí ìyàwó ẹ̀, dìde, dìde, bẹ̀rẹ̀ sí dìde. Wọ́n ló ṣàbẹ̀rẹ̀ sí ń kí ìyàwó ẹ̀, ó ṣàbẹ̀rẹ̀ sí ń ké. So ìyẹn ló pa mí lẹ́kún pé ah, Ọlọ́run má jẹ́ kó lóore wá kú o.
Àmín o.
So the boy is doing very very good. I'm talking about Mohbad, iṣẹ́ tó ṣe, in fact, Ọlọ́run á gbé sáfẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Gbogbo àwọn tó dùn nínú, torí ó dùn gbogbo àwọn èèyàn nínú gan. Tẹ bá rí èrò bọ́yẹ sọ pé wọ́n láti lọ sọ́dọ̀ bàbá yẹn tán láti fún bàbá yẹn lówó. Ẹ bàbá tó ṣẹ̀ bímọ kéékèèké, ọmọbìnrin méjì, tíyàwó dẹ̀ ti kú tipẹ́, tí Mohbad dẹ̀ ń tẹ̀lé wá. Oh God, it is well. Just to say God will give. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni mo dẹ̀ tún fẹ́ sọ nípa ti ẹ̀ ń tán ṣépè kí bá kí tán ṣépè fún Mr. Karimo, ìpè kan kò lè ràn lórúkọ lágbára Ọlọ́run, nítorí pé orí òótọ́ ló dúró lé lórí. Ìpè kan kò lè anybody ṣe lórúkọ wáìnì, wọ́n máa gbà á lọ, wọ́n jẹ́ ṣége nínú ìyá mi mọ. That is a even is a shame. Èló ni wáìnì? Wáìnì tí ò wọ £20, ẹ wá gbà wọ́n fún yín wáìnì, inú ẹ̀yìn náà ń dùn. Wọ́n ní kẹ́ mú kẹ́ lọ ṣe forensic. They suppose, I don't know what is wrong with that government, they suppose to do forensic in that house. Báwo ni ọmọ ṣe kú sínú ilé? Ìyẹn ló yẹ kó máa bá wọn fà. Àwọn wo ló wà nínú ilé? Báwo ló ṣe kú? Wọ́n wá fún yín ní wáìnì, ẹ̀yin náà wá gba wáìnì, ẹ gbowó. Can you imagine?
Bẹ́ẹ̀ni.
Ó gbàgbé tẹ́lẹ̀ nítorí pé kó má lè mú mi. Ah, ẹ jẹ́ ká máa pariwo, ká máa pariwo, ká máa pariwo lé wọn lórí, kó lọ ṣe needful. It's a disease all over the world wípé èèyàn kú sínú ilé, ẹ̀rí kankan ṣe. I am giving excuse, àwọn tó wà nílé ẹ̀ lè arrest wọn. Ẹ wò ó, ẹ máa continue nínú iṣẹ́ yín sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àǹtí Fadékẹ́mi, ẹ ṣé, àdúpẹ́.
Mo kàn fẹ́ dá sí náà ní pé ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ma.
Lord bring justice o, kẹ́ remain blessed.
Ẹ ṣé gan ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi sọ fún yín wípé oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe o, àwa tá a jẹ́ gan-an àfi adúpẹ́ tó jẹ́ wípé àfìfẹ́ tìfẹ́ àfìjẹ́ ẹ gbogbo wa pátápátá náà ni ọ̀rọ̀ yìí kàn. Tó bá ní kò kàn mí, kò kàn mí, tó ṣagídí tó ṣagídí inú tó ní kò sí èyí tó kàn ẹ́, ò ní dá sí i. Ìgbà tó bá máa kàn ẹ́ gangan, àwọn ẹlòmínà wọn ò ní dá sí i.
Mo rò bẹ́ẹ̀ fẹ́ pòwe kò kàn mí, kò kàn mí, báwo kí lòwe, báwo lòwe yẹn ṣe lọ?
Òun náà ni mo ti parí ẹ̀ yẹn.
Ah, ṣé bá ṣe pa òwe yẹn nìyẹn?
Báwo ni wọ́n ṣe pa o?
Ṣé bó ṣe pa òwe yẹn ni mo ń béèrè ni.
Báwo ló ṣe pa?
Ẹ mọ̀ pé mi ò mọ̀wé, mo fẹ́ kọ̀wé, mo béèrè. Ṣé bó ṣe pa nìyẹn?
Ẹ mọ̀wé Ṣé kí wà ní ti yín nígbà tí ẹ lẹ́ẹ̀mọ̀wé tẹ wá ń sọ èmi ti pa nǹkan tèmi fẹ́ pa, mo tẹ̀ ti parí ẹ̀.
Pékélé.
Mo ní kò kàn mí, kò kàn mí. Tó bá ní kò kàn ẹ́, mo ní tó bá ní kò kàn ẹ́, nígbà tó bá máa kàn ẹ́, àwọn èèyàn náà ò ní dá sí i. So that is it.
Àgbélẹ̀rọ.
Ní kíni àgbélẹ̀ ṣe kíni?
Ṣé ráyé wọn lóde?
Ẹ ṣe àdúpẹ́ gbogbo àwọn èèyàn tí wọ́n bá wa dá sí ètò. Ẹ bá àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe gan o. Lágbára Elédùmarè, àní fòun burúkú àní fi gbà fúnra wa, àní fi san fúnra wa lágbára Elédùmarè.
Kò kàn mí, kò kàn mí. Àmín.
Àwa ń fi àsìkò yìí àfi ń dágbére wípé ẹ ó dàbọ̀ o.
Ní àìpẹ́ láì jìnnà àtúntì nípa ànípẹ́ wọlé. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti Àdùgbẹ́, àti Àdùfẹ́, àbẹ́fẹ́ dágbére.
Àti àdùn kílẹ̀ pé.
Àdùgbẹ́.
Ọba tí ń ṣe ìdájọ́ àfẹ́yìn pín ẹran òun ni ó ṣèdájọ́ yín.
Láti kí ni?
Ẹ ń tọ̀ mo gbolé pátápátá mo kí o.
Ní gbogbo ẹ̀kẹ́lẹ́ fi ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀ síbẹ̀ gbẹ̀gbẹ̀ ẹ̀hún lẹ̀ lè sọ ẹ̀hún yín ní àti Àdùgbẹ́, gbogbo ẹ̀kẹ́ yín ló ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀ síbẹ̀.
Gbogbo ẹ̀yin. Ah, igbó gbogbo ugo alájí ti sọ pé máa jó gọgọgọ ugo ọdọọdọ ní ká ẹ sì jó.
Oh, lọ́la.
Tó ẹ ṣe àdúpẹ́ o, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin olólùfẹ́ wa nínú iṣẹ́ QH Radio Broadcasting House tó jẹ́ pé tá a bá ti gbé dé báyìí, ẹ máa ń bá wa dá sí. Ẹ ṣé o, ilé àtọ̀nà tiyín náà kò ní dàrú o. Bẹ́ẹ̀ ṣe wá ń gbìyànjú láti tún orí olórí ṣe, orí tiyín náà àtòrí àwọn ọmọ tiwa náà àtòrí wa, ọba mi òkè àbá wa tún ṣe àní wá gbúrò àbúrú sẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ ọba mi òkè.
Àmín àṣẹ.
Kó tó rí ìgbà táwọn máa padà pàdé ara wa lórí ètò yìí, èmi tí ń tòótọ́ Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta yèyé pèdèpèdè káfàtà. Mo sọ wípé ó dàbọ̀.
Iléeṣẹ́ Renix Reshape tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tàfiwé àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement, ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí ṣì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtẹ̀gbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣe ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tún wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbògi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Olisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.